Ẹ̀yin tèmi, lórí gbogbo rògbòdìyàn tó ń lọ lágọ́dọ̀ fújì ni o láàrin Pasuma àti Taye Currency, D-Wonder ti bọ́ síta o. Ó ní pé ẹ̀yin fans yìí, ẹ jẹ́ kógun ó mì, ẹ̀ẹ́dẹ̀ fi Taye Currency sílẹ̀ lọ́rùn, wípé sẹ́yìn ò gbọ́ interview tí Ṣẹ̀fí Àlàó ṣe ni, níbi tó ti ń sọ wípé nígbà kan tí Òbésèré kọ àwọn orin kan, àárẹ pé gbogbo olórin fújì pátápátá ló kọ orin náà, torí pé kí ni, àwọn náà fẹ́ trend, àwọn náà fẹ́ bá ìgbà mu. D-Wonder wá sọ lórí ọ̀rọ̀ náà wípé ẹ̀yin fans tẹ́ ń bú Taye Currency, tàbí ń pé kí ni Taye Currency sọ àbí kí ni ohun tó ṣe tẹ́ sọ pé ẹ ó ń copy Pasuma, wípé ẹ ta ni ó ń copy ara wọn, wípé sẹ́yìn mọ̀ wípé gbogbo orin tí àwọn olórin ń kọ, wọ́n follow trend ni. Tí àwọn kan bá kọ orin kan, tẹ́lómi bá kọ orin náà, wọ́n fẹ́ yẹ kí àwọn èèyàn mọ̀ wípé àwọn ṣì wà nínú trend orin táwọn ènìyàn ń kọ ni. Wípé kí ló wá fà tó fi wá jẹ́ wípé Taye Currency lẹ̀ wá ń drag, wípé kí ló wá dé tẹ̀ ṣe lọ drag Alhaji Ṣẹ̀fíù Àlàó níbi tó ti sọ̀rọ̀ wípé ẹ nígbà tí Òbésèré kọ orin kan, gbogbo àwọn làwọn kọ. Ṣèbí irú ọ̀rọ̀ yìí náà ni Taye Currency sọ, àmọ́ lá tẹ sọ pé rárá o, ó rí Pasuma fìn ẹ, ó ń gbéná wojú Pasuma, wípé kí ló wà ń bẹ̀, wípé ẹ̀ẹ́dẹ̀ fi ọ̀gbẹ́ni ilẹ̀ ẹ filẹ̀ lọ́rùn o, ẹ lọ sí mẹ́dọ̀, wípé torí nǹkan tó sọ kò pọ̀ ju ẹnu ẹ̀ lọ rárá o, torí pé kí ni, kò sẹ́ni tí ò lè lo sound orin, kò sẹ́ni tí ò lè kọ orin ara wọn. Ẹ̀yin náà jẹ́ ká jọ gbọ́ látẹnu D-Wonder níbi tó ti ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ṣé kò tán? A ní kẹ́ ẹ fi Taye Currency lẹ̀, ẹlẹ́ẹ̀ní gbọ́. A béèrè lọ́wọ́ yín pé kí ni Currency ṣe gangan? Ẹni Currency ní ẹ tí tó ń bá copy Paso, Paso náà copy èèyàn kan. Ok, interview tí Ṣẹ̀fí Àlàó lọ ṣe ń sìn, ṣé kò establish nǹkan tí Currency sọ? Màá play interview yẹn fún yín sìn, tí Ṣẹ̀fí Àlàó sọ pé ó ní nígbà tó Òbésèré jáde, ó ní gbogbo onífújì pátápátá ló change pattern wọn, táwọn náà ń kọrin tán fẹ́ kọrin àṣà bí Òbésèré. Ó ní in fact gan, Alhaji Sikiru Ayinde Barrister, wọn láwọn gan sọ pé tó bá jẹ́ ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ ká máa bá wọn kọ́. Everybody ló kọrin bí Òbésèré ní time yẹn, everybody ló switch sí pattern Òbésèré ní time yẹn.
Pé nígbà tó Òbésèré bẹ̀rẹ̀ orin, tó bẹ̀rẹ̀ mo gbé màlúù gorí window, gbogbo onífújì ló kọlù. Láláì gbọ́ ọmọ ọ̀dọ̀ yìí tún lé òun náà ń pè wọ́n, everybody lọ.
Kọlù bí báwo?
Bẹ́ẹ̀ ni, nígbà tó kọlù Barrister, ẹ̀gbọ́n tó wí ni.
Ó yá.
Tó bá jẹ́ ṣàjẹ́ ló láyé, ẹ̀jẹ̀ bí àjọ máa kọ́. Ó kọlù wọn ní ìlákùlà.
Ṣé wo kọlù yín gbà yẹn ṣá? Sóbèsèré kọlù yín àbí kọlù yìí?
Gbogbo èèyàn.
Gbogbo
Ó kọlù àwa náà. Ó kọ ara náà, táwa náà bẹ̀rẹ̀ sí kọrin oríṣàjẹ oríṣiríṣi.
Rápálá lọ London, rápálá lọ Amẹ́ríkà, rápálá lọ Batró.
Tá bẹ̀rẹ̀ sí kọrin oríṣiríṣi, kúlíkúlí ìyá aláta, ìyá Ghana yóò mú gàrí ẹpẹ́.
Ẹ̀yin náà kó sájẹ́.
Kúlíkúlí ni yóò fi digest.
So kí ló dé gangan tẹ́ ń drag Currency lórí pé ó sòótọ́? Ṣé wọ́n ṣe ń copy èèyàn, ṣe ń copy ara èèyàn ni? What's the big deal? Tá a bá copy yẹn náà copy Obesere, no big deal there now. Okay, for example, nínú hip hop ń sìn, ìgbà tí ṣàkúṣàkú sound tó jáde, táwọn DJ rí àti ṣé DJ rí ní, yes, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ẹ mọ iye olórin tó copy sound yẹn. Èèyàn copy sound tó jáde, kò ń ṣe èbú náà ó. Ìgbà tí Davido tó release orin pọnpọn, because my guys no be Cristiano pọnpọn, ẹ mọ iye èèyàn tó lo pọnpọn sound. So kéèyàn kan wá jáde kó ní à ẹ Ọlámídé o, òun náà lo ṣàkúṣàkú sound o, ṣé Kọlámídé wa máa bínú pé ẹ òun ò lo ṣàkú ẹ? Báwo náà ṣe máa compare? Bó ṣe rí nìyẹn. Ìgbà tó Òbésèré jáde, táṣàkáṣà jáde, everybody adjust the pattern ẹ̀. Ṣé ẹ èbú nìyẹn? Èbú kọ́ nìyẹn. Wọ́n copy ẹ̀ ni, wọ́n copy sound yẹn ni. Everybody ló copy sound yẹn, kò ń ṣe Pàṣọ nìkan, gbogbo onífújì, according to Ṣẹ̀fíù Àlàó. Òkè kí ló tẹ̀sí wá mú Ṣẹ̀fíù Àlàó lọ́tà náà sí kẹ́ni Ṣẹ̀fíù Àlàó ṣe sọrú ẹ̀? The same way, the same thing tá à ń sọ fún yín nìyẹn pé ẹ fi Currency ilẹ̀, kò ṣe anybody. Àkọ́pí àkọ́pí yẹn ò ṣe èbú, kò kí ń ṣe èébú. Fact ló ń sọ wípé nígbà tí Òbésèré jáde o, everybody náà ló ń ṣe bí Òbésèré pé òkè àwa náà fẹ́ kọ àṣàkáṣàká lè trend. Nǹkan tí Currency ń sọ bẹ́ẹ̀ ni pé everybody follow trend tó wà ń ta ń gbà yẹn. So what's the big deal? Nǹkan táwa rí nìyẹn táwa fi sọ pé no, Currency ò ṣe ní àrífín.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, kò ì wá tán síbẹ̀ o. Kí wá làwọn ènìyàn sọ nínú comment section? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Happiness sọ wípé you are comparing apples and oranges and you know what you are doing, and Pasuma is not Taye problem. Triple A ní, but you once dragged this Currency before, why your voice change or money is involved? John Farah sọ wípé orí ẹ̀ burú, ọ̀dẹ̀ ni ẹ́, ha, eléyìí má pọ̀. Adesina Popson sọ wípé it is pure envy, not just a fight. Èèyàn kan náà sọ wípé don't mind them, ìlara ló ń ṣe wọ́n, Currency for life.
Yekin Bolúwadúró sọ wípé they only drag Currency unnecessarily. Denjọ́ sọ wípé jẹ́jẹ́ Júdásì gangan lèṣù. Ha, eléyìí ò wà pọ̀ báyìí. Ọmọlá sọ wípé you know this before, na alábòsí you be wàláyé. Adeleke Abdulrasaq sọ wípé òdodo ọ̀rọ̀, bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ yóò bá ní ọjọ́ kan. Bẹ́ẹ̀ ni, òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀. Àkànkẹ́ Stitches sọ wípé alábòsí ni ẹ, ojú ẹ̀ á bó. Dimlad sọ wípé ọ̀gá, shut up, Taye too small to tell that story. When was Taye that time? Adébísí Sade sọ wípé brother, you no get sense, difference is there. Ha, ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Fans gangan ni ò ní jẹ́ kọ́rọ̀ yìí parí o. Kí lẹ́yìn wá rí sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ mọ̀ nínú comment section. This is Digi Naija TV. Don't forget to subscribe, like and share. Bó bá ṣe máa lọ láàmú àmú wá sétí gbọ́ yín. Ẹ ṣé o, ó dìgbà kan náà.